A kú dédé ìwòyí láwùjọ wa. Ohun tá a ṣe máa ń sọ ní gbogbo ìgbà pé ayé máa tán. Pa Aláàfin of Ọ̀yọ́, bàbá wa Ọba Dr. Lamidi Ọláyíwọlá Adéyẹmí, wọ́n mà ti dágbére fáyé. Èyí tí Yorùbá máa fi ń sọ pé ọba wàjà. Àwòrán wọn òun la fi hàn yín yìí pé gbogbo ohun tí Ọlọ́run dá ló ní ìgbà àti àkókò ló dẹ̀ máa tán. Ṣùgbọ́n kí ni ká bira wa léèrè báyìí? Tí a bá ní agbára, tí a bá jẹ́ ẹni tó wà nípò, tí a bá jẹ́ ẹni tí Ọlọ́run gbé ọlá fún lórílẹ̀‐èdè kankan lórílẹ̀ ayé, ẹ jẹ́ ká fi ranra wa lọ́wọ́ o. Ẹ rí i pé mo máa ń fọn rere ká ranra wa lọ́wọ́, torí bí orílẹ̀-èdè yìí tí wọ́n bá ń gbéra wọn, tí wọ́n ń gbéra wọn níyì, kò ní rí báyìí. Ìyàwó Aláàfin márààrún àwọn lẹ̀ ń wò yìí. Àkọ́kọ́ inú wọn ni arábìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Olórí Ọlá. Lórí social media gan, ó ní tó 20,000 followers, tó jẹ́ pé tí Ọlọ́run sì bùn lé ẹ̀bùn ọmọ mẹ́ta ọkùnrin. Gbogbo ohun tá à ń sọ yìí, àwọn ìyàwó wọn lóríṣiríṣi òun la fi hàn yín yẹn. Ìkejì tẹ́ tún wò yìí, Queen Àánú Olúwapọ̀ Adéyẹmí pẹ̀lú ọmọ méjì. Bàbá mà ti dágbére fún gbogbo ẹ. Ó dẹ̀ jẹ́ wípé ẹni náà, olúkálùkù wọn ló máa ń ṣe humanitarian kínní job káàkiri pé òkè ó jẹ́ kí n bá wọn dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí wá lórí àwo. Àwọn márààrún yìí òun la lè tọ́ka sí. Ìkẹta la fi hàn yín yìí, Queen Fọláṣadé Aishat Adéyẹmí. Àwọn ni wọ́n bí ìbẹ́ta. Ohun tí àwọn èèyàn ń béèrè, ohun tí à ń béèrè, ìyàwó Aláàfin ni. Àwọn èèyàn ń wo pé ṣé bàbá ti dàgbà bí ṣé ìyàwó Aláàfin ò lè dá gbèrègbèrè, kò lè yànlè, bẹ́ẹ̀ ni kò lè ṣe nǹkan kan. Àwọn ọmọ Aláàfin lẹ̀ ń wò, ìbẹ́ta tí Ọlọ́run fi jogún fún arábìnrin Fọláṣadé yìí. Queen Memunat Ọmọ́wùmí, àwọn tún rèé tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin nínú ìyàwó wọn márààrún tá a fi hàn yín, tó jẹ́ pé wọ́n ní àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe lórí social media. Ní ìmíì jẹ́ oníṣòwò aṣọ, ìmíì jẹ́ cream body beauty kinní kan, àwọn oríṣiríṣi ṣá. Torí àwọn ọmọge yìí, gbogbo èèyàn ló ń béèrè pé kí ló dé. Queen Dámilọ́lá lẹ tún wò yẹn. Ojú ẹ̀ tó máa ń dán yìí gan, ó máa ń wùyàn lórí social media, ní Instagram, gbogbo ẹ̀ làwọn náà wà ń bẹ̀. Gbogbo nǹkan tá a wá ń sọ fún yín sìn ni wípé ìbéèrè tá a wá ń béèrè báyìí, hey, Aláàfin mà ti wàjà. Àwọn obìnrin tó rẹwà yìí, gbogbo àwọn ìyàwó yìí, gbogbo àwọn ọmọ wọ̀nyí, ṣé torílẹ̀-èdè ni àbí báwo la ṣe fẹ́ ṣe é? Kí ló máa wá ṣẹlẹ̀? Báwo ló ṣe máa lọ? Wọ́n ní ká ṣàfọwọ́ lérán, ká máa wò bí ìgbẹ̀yìn ó ṣe rí. Ìyàwó olórí àgbà àwọn náà lẹ́ ń wò yìí. Gbogbo bó bá ṣe ń lọ nílé Aláàfin ní Ọ̀yọ́, a ó máa jẹ́ kẹ́ gbọ́ lórí ètò yìí, lórí àwùjọ wa. Ohun tá a ṣáà ń fọn rere fún yín ni pé ohun gbogbo tó níbẹ̀rẹ̀ ó máa lópin. Gbogbo ọjọ́ jíjẹ, ọjọ́ mímu, ọjọ́ kájọ péjú pọ̀, ọjọ́ kájọ ṣayẹyẹ, ọjọ́ káwọn ìyàwó gbéni lárugẹ, ọjọ́ kí àwọn ọ̀rẹ́ kó gbéni lárugẹ. Ohun tá à ń sọ ni pé ẹni tó sásọ síta, ó ti ń kátara ilé òkè ẹ̀fúnra. Ee, ilé ayé yìí àfọwọ́bà fi sílẹ̀ ni o. Gbogbo ohun tá à ń bá yín sọ ni wípé ohun tó o bá ní, fi ran ọmọlàkejì ẹ lọ́wọ́. Ayé yìí ó máa tán. Bó o ṣe young tó fine tí tó handsome sí, tó dá oríṣiríṣi ẹ̀ sí, bẹ́ẹ̀ náà ló ṣe máa gbó, tó jẹ́ pé gbogbo ẹ̀ máa tán. Àwọn ìyàwó àwọn rèé, àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ń tiwọn ni. Kọ́lọ́run má fi kú òjijì pẹ́ nìkankan wá. Láwùjọ wa lètò, ètò ní láwùjọ wa. Bó ti ń lọ òun láti bá yín sọ yìí. Bó bá ṣe rí láàfin Ọ̀yọ́, a ó máa jẹ́ kẹ́ ẹ gbọ́ láyọ̀ o.